Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Orúkọ mi ni Olóyè Sàngódélé Àtàndá Ìdílé Owó, ọmọ jẹ́ ẹlẹ́gbọ̀n Ṣàngó Aláàfin Ọ̀yọ́.
Bàbá, òní jẹ́ ọjọ́ kan pàtàkì nílùú Ọ̀yọ́. Ẹ bá wa tìmọ́lẹ̀, ẹ bá wa tìmọ́lẹ̀ sí i.
Òní jẹ́ ọjọ́ kan pàtàkì tó ṣe pàtàkì nínú ìlú Ọ̀yọ́, torí ọjọ́ òní ni àṣekágbá ọdún Ṣàngó tí ká ti bẹ̀rẹ̀ láti ilẹ̀ wá. Òní la ṣe àṣekágbá rẹ̀. Ọba wa ṣe pàtàkì nígbà onílé, àlejò, ará ilé, ará oko, ará ẹ̀yìn odi, wọn máa wá bá wa sọdún náà, wọn máa bọ̀ láti ṣe.
Bàbá, kí ni pàtàkì ọdún òní sí ọmọ Odùduwà?
Ọjọ́ òní fún ọmọ Yorùbá ni pé ọjọ́ à ń ṣe ìrántí Ṣàngó, Ṣàngó tó ti wáyé tó ti padà lọ sí ọ̀run, torí pé kò kú, ó wálé ayé, ó padà lọ sọ́run. Àwa ń ṣe ìrántí rẹ̀, gbogbo àwọn àǹfààní tó ti ṣe, àwọn eré tó ti ṣe, àwọn nǹkan pàtàkì tó ti ṣe sílé ayé kó tó lọ. Àwa ń fi ọjọ́ òní ṣe ìrántí rẹ̀ là ń ṣe lónìí.
So bàbá wa Ẹlẹ́gùn náà wò yìí, òní dẹ̀ ní ọdún Ṣàngó nínú ìlú Ọ̀yọ́. Níbẹ̀ lọ́wọ́ ẹ ti ń wo àwọn oníṣàngó tí wọ́n ń ṣe ọdún lọ́pọ̀ yanturu.
Bàbá, ẹ jọ̀ọ́, ẹ sọ fún wa, ọdún tí à ń ṣe yìí, tí a bá ṣe, kí ni ó lè tẹ̀yìn ẹ̀ yọ?
Ah, tá a bá ṣe, nǹkan tí ò dá máa tẹ̀yìn rẹ̀ yọ. A rí i pé táwọn Ṣàngó bá ń kọrin, wọ́n ní bí bóyá la yọ ọ̀rọ̀ gbà yọ ọ̀rọ̀ gbọ́. Tá a bá ti sọdún ìbílẹ̀ mọ́, a gbọ́dọ̀ mọ̀ ṣe. Ètùtù pàtàkì ni. Ní àsìkò tá a bá ń sọdún ìbílẹ̀ báyìí, a máa ṣàdúrà fún ìlú, a sọdún, a ṣàdúrà fún ọba, ìjòyè, ìpínlẹ̀, ìjọba àpapọ̀, gbogbo wọn la máa ṣe. Láàárọ̀ àná àti ìjẹwà tá a ti bẹ̀rẹ̀ láti ṣàdúrà fún ààrẹ orílẹ̀-èdè, a ti ṣàdúrà fún gómìnà wa, a ti ṣàdúrà fún ọba wa, a ṣàdúrà fáwọn ìjòyè, gbogbo àwọn ẹgbẹ̀wọ̀ ọba, gbogbo wọn la máa ṣàdúrà fún. Ìdí ló fi èyí ní fi máa hàn wá pé tá a bá kọ̀ láti má ṣe ọ̀dà tó tọ́ra wa gbà pé àdúrà tá a bá ṣe ń gbà, àdúrà tá a bá ṣe ń sì ń rí bẹ́ẹ̀. Sídìí eléyìí, pàápàá jùlọ tá a bá fẹ́ wò níjọ́ tá a dájọ́ Ṣàngó láti òjò ọ̀rọ̀ tẹ́lẹ̀ lọ́yọ̀ọ́, níjẹtàdínlógún tá a ti dájọ́ Ṣàngó báyìí, lòjò ti bẹ̀rẹ̀ sí rọ̀ títí lónìí. Ara ètùtù tí a nu táwa fi mọ̀ lónìí, lẹ́yìn bá tẹ̀lé wa dé Kòso, ẹ̀rọ ọ̀pọ̀lọpọ̀ tí ó wà á máa kúnlẹ̀ níwájú Ṣàngó, tí wọ́n máa dọ̀bálẹ̀ ẹ̀yìn, ẹlòmíràn wà á dúpẹ́, ẹlòmíràn náà tún bọ̀ wá tó nǹkan míì. So gbogbo àwọn eléyìí kó tó dọdún tí ń bọ̀, gbogbo tí a bá ń fẹ́ ní ó ti rí bẹ́ẹ̀. Èyí tí ń wọ́ ọmọ yóò ti lóyún, èyí tó jẹ́ pé kò gbádùn yóò ti lálàáfíà, èyí tí ó jẹ́ pé owó ni ò ní lọ́wọ́ yóò ti ní lọ. Àyàfi ẹni tó bá wá fèké sí, tí ò bá lonú mímọ́, tó ṣe pé kè lọ́ bá wá, tàbí wá gbà mọ̀ fẹ́ lọ jáde rọ́, tó bá fẹ́ pé mọ̀ lọ jáde rọ́ tí nǹkan kan ò ṣe é, tó wá lóun ọ̀gbádùn, tó ti bímọ, tó lóun ò bímọ, ó lè yí padà fún tí ó jẹ́ pé yóò tún wá le ju ìṣe wa lọ. Ṣùgbọ́n gbogbo ẹni ó bá ti wá pẹ̀lú òótọ́ ọnú ẹ̀, gbogbo tí a bá béèrè ni ó rí bẹ́ẹ̀ lóyún.
Kábíyèsí, ní gbogbo àgbáyé, àrùn kan tó ń já rànyìnrànyìn lọ́wọ́ báyìí ni kòró. Ǹjẹ́ ó ní ká tiẹ̀ lè ṣe bá a ṣe ń ṣe ọdún Ṣàngó yìí, báyà ká tiẹ̀ bẹ kò so ṣó lè bá wa rí nǹkan ṣe sí i?
Nǹkan lè ṣe sí ń bẹ̀ tó àwọn ìjọba wa làwọn mọ̀ ní kòró. Látijọ́ aláyé ti dáyé ni fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ tí ń bẹ̀, ní fẹ̀kẹ̀fẹ̀kẹ̀ tí máa mú àwọn èèyàn. A sì ní nǹkan Yorùbá alẹ́ tútù tá a ṣe àní gbogbo ẹ̀ mọ́tọ̀. Ìgbà táwọn gbé gbàbò míì lọ, táwọn ní kòró ni àfaramọ́, torí pé bẹ́ẹ̀ ṣe ń wo lásìkò yìí, lásìkò tá a wà yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn bàbá wa ni wọ́n fi máa dáná léńjọ́. Ọ̀gìnìntìn ń bẹ, tọ́gìnìntìn bá ti ń bẹ, ọ̀fìnkìn ọ̀gbà wọn ewu gbádùn ní máa pààyàn gbà náà. Kìí ṣe pé gbà wọn ṣe àgbèdè wọn pé kòró lọ́pọ̀ eléyìí, kòró lọ́pọ̀ eléyìí, Kìí ṣe bẹ́ẹ̀ látijọ́ òní ti ń bẹ, a sì máa ń gbàdúrà náà ni, a máa ṣètùtù, a máa ṣoògùn sí i.
Ǹjẹ́ àwọn èròjà tàbí ohun èlò wo ni a máa ń lò láti fi lè fún Ṣàngó?
Tá a bá fẹ́ bọ Ṣàngó, Kò sí ní táyì fi bọ́, ṣùgbọ́n gbogbo àwa náà bẹ́ẹ̀ bá wù wá, ẹlẹ́ran ara ni wá, a ní nǹkan kankan tá a fẹ́ràn ju kankan lọ nínú oúnjẹ, nínú aṣọ wíwọ̀, nínú ọ̀rọ̀ sísọ.
Bẹ́ẹ̀ni.
Kò sí ní tí Ṣàngó yìí jẹ, ṣùgbọ́n fẹ́ràn àmàlà pẹ̀lú ọbẹ̀ gbẹ̀gìrì, ẹran àgbò àtàkùkọ díẹ̀ ló sì fẹ́ràn jù. Kò sí tí ọ̀fẹ́ràn.
So ẹ ní bá a ṣe wá ń ṣe ọdún yìí, ẹ wúre fún gbogbo orílẹ̀-èdè, bóyá ẹ dé sọ fún wa pé kó tó tún tó di ọdún tó ń bọ̀ tá a máa ṣe ọdún Ṣàngó o, bóyá kòró á ti kó gbálẹ̀, nítorí ọ̀pọ̀lọpọ̀ èèyàn lágbàáyé ló fẹ́ wá, ṣùgbọ́n tí wọ́n fi kẹ́wọ́ ní kòró. So ẹ wúre kẹ́tì.
Ní agbára arúnmọlẹ̀ lọ́la, arúnmọlẹ̀ lọ́la, àwọn aláṣẹ ikú kó tó dọdún tí ń bọ̀, kòró ti kásẹ̀ ní. Ọba ti rí, ó ti wáyé, ó ti lọ ọbẹ̀. Kò ní pààyàn mọ́, kò ní ní wá lára, kò ní mú wa mímùkúmù mọ́. Gbogbo àgbáyé àgbàdùn àlàáfíà yóò máa ṣe é ṣe fún wa, gbogbo àwọn máa rọdún o, yóò ní jáse máa fún wa. Ẹ̀yin náà tẹ wá ẹ̀ ní tẹnugbó bí ọ̀wọ̀. Ilé iṣẹ́ kan lẹ ti wá, wọn ò ní lé yín kó mẹ́jọ. Máa lo àfẹ́ ọmọ kò ní tọ́ sí yín. Ilé iṣẹ́ ìròyìn Yorùbá náà tẹ ti wá kò ní bàjẹ́ o. Yóò máa lo òkè sí i, kò ní lọlẹ̀ o.
Kábíyèsí o. Tó ẹ wá ní ibi ọ̀dọ̀ bàbá wa láti bá wọn sọ̀rọ̀ tán yìí, wọ́n sì ti wúwe fún wa. Wọ́n sọ pé gbogbo nǹkan tó ń jà wá lórí ìlú yìí kò ní wáyé mọ́. Bàbá, ẹ ṣé gan-an, a sì kú ọdún náà sà, á ṣe ọ̀pọ̀lọpọ̀ láyé. Níbi ààfin Ẹlẹ́gùn nílùú Ọ̀yọ́, ibẹ̀ la wà báyìí tá a ti ń wo bàbá wa Ẹlẹ́gùn tìlú Ọ̀yọ́ tán sì ti ń wúre fún wa. Tọ́ gba àwọn ọmọ ìdílé Ṣàngó náà lẹ́ ń wò yìí nílé lóko tán ti wà lé láti wá ṣe àjọyọ̀.
Orúkọ mi ni Ṣàngólẹ́yẹ.
Iná tí wọ́n ń dá ní ẹ̀yìn yìí tó ń jó látàwọn yìí, mo ti ń bí pé kí ló fi ń ṣe. Ẹ bá mi, ẹ ká súnmọ́ bẹ̀ kẹ́ bá mi ṣàlàyé iná tá à ń da yìí, kí lẹ fi ń ṣe?
Ó ní à ń pè ní agbe òjọ́.
Agbè òjò lẹ pé iná yìí.
A fi ń ti òjò ni.
Ẹ fi ń ti òjò.
Bẹ́ẹ̀ni, kí òjò wà agbe òjò ni.
Tọ́ ọmọ ọdún mélòó ni ìgbà wo lẹ ti ń ṣe ọdún yìí tẹ́ ẹ ti gbọ́njú mọ́ bá?
Láti ìgbà wọn ti bí mi náà ni.
Ìgbà wọn ti bí ní ọbẹ̀ sínú Ṣàngó, inú ìdílé Ṣàngó?
Bẹ́ẹ̀ni.
Kí wàá ní àwọn àǹfààní tẹ́ ẹ ti bí nù ọ̀run?
Mo láǹfààní púpọ̀ o. Mo lọ sùkúl níbi iṣẹ́ Ṣàngó yìí náà, a sì jáde, a sì rí tọ́rọ́ kọ́bọ̀ náà. Mo láǹfààní púpọ̀ jẹ́ níbi iṣẹ́ Ṣàngó yìí náà.
So ẹ ń sọ pé iná yìí tí ò bá jó, òjò rọ̀?
Bẹ́ẹ̀ni, tó bá ti wàwọ́.
Wọ́n ní iná táwọn dá yìí tẹ́ ẹ bá ti fepo sí mọ́, òjò bẹ̀rẹ̀ sí máa rọ̀.
Kò sí mọ́. Bẹ́ẹ̀ni, òjò bẹ̀rẹ̀ sí ní Bí bá ti ń bí náà bá ti ń gún, bí bá ti ń pọ̀.
Iná yẹn bá ti ń jò sí ní òun ó máa pọ̀ sí.
Bẹ́ẹ̀ni.
Ọmọ odó tí à ń wò lẹ́gbẹ̀ẹ́ iná ìkọ́ báwo?
Ọmọ odó yìí,
Agbè òjò náà
òun náà ń gbé òjò ní. Ọmọ odó tí wọ́n wájú mi, wọ́n ní pé wọ́n fi ń ti òjò ní pẹ̀lú iná tí wọ́n dá sí ìbàyí. Ìlú Ọ̀yọ́ la wà níbi àwọn wọ́n ti ń ṣe ọdún Ṣàngó.
Kí lorúkọ yín lẹ́ẹ̀kan sí sà?
Orúkọ mi ni Ṣàngólẹ́yẹ.
Arákùnrin Ṣàngólẹ́yẹ òun la bá sọ̀rọ̀ tán yìí. Ẹ máa bá wa ká lọ bá ṣe mú wá sí ojú yìí bó ṣe ń lọ nínú Ọ̀yọ́ tá a ti ń ṣe ọdún Ṣàngó. Àwọn wá ìlú ló pọ̀ náà tá a sì ń retí kí bàbá Ṣàngó bọ́ síta láti gbé wa lọ sí ààfin Aláàfin tìlú Ọ̀yọ́, Ọba Adéyẹmí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.